Èní yìí, a fẹ́ sọ nípa bó ṣe máa ń gé basic bodice. Basic bodice yìí, èèyàn gbọ́dọ̀ fọkàn sí dáadáa. Tí èèyàn bá ti mọ̀ sincerely, èèyàn ti mọ̀ so many things ní tailoring. Òun nìyẹn fi gbọ́dọ̀ pay attention sí basic bodice. Látara ẹ lè fi gé jacket, látara ẹ blouses, different blouses àtàwọn so many other things. Nǹkan tí èèyàn kàn nídìí ni pé èèyàn kan máa máa alter díẹ̀díẹ̀, ẹ change àwọn nǹkan míì. So lára reason tó fi ṣe pàtàkì nìyẹn. Line tẹ́rí tí mo kọ́kọ́ fà yìí is the shoulder line. Òun ló ń pè ní shoulder line níbi èjìká wa báyìí, nítorí pé tá a bá fẹ́ wọṣọ náà, ibi èjìká náà ló máa ń dúró sí. Shoulder line òun lélẹ̀. Tí wọ́n bá fẹ́ gé basic bodice, bíi kíyàn gbé mannequin sílẹ̀ tó fẹ́ gbẹ́ kan sùn, ibi shoulder yìí, tẹ́yìn náà bá wò dáadáa, òun la máa kọ́kọ́, òun laṣọ yẹn ti máa ń bẹ̀rẹ̀. So the next line tá máa padà fà, òun ni from this shoulder line, this shoulder títí dé bust. From shoulder, though ìgbà míì wà tó yẹ pé yẹn á fa chest line náà. Line tó máa tẹ̀lé from this shoulder, ibi èjìká, títí dé ibi bust point yẹ, láti ibi shoulder, ibi èjìká báyìí, ẹ gbé débi orí bust yẹn gangan. 10 ní títí ẹ jẹ́. Ó ti yé. Ẹ bẹ̀rẹ̀ láti ibi òkè báyìí dé ibi bust, ibi tó full jù, òun la wá fẹ́ wọ́n sìn, which is ìtumọ̀ ẹ̀ ní pé àwọn báyìí láti shoulder line yìí, àwa wọn 10 láti fi lè fa another line. Òun náà lè máa fà láti bí. So eléyìí ní shoulder line bẹ́ẹ̀ yẹn. So èyí tá fà ń sìn, òun ní bust line. So lẹ́yìn bust tá fà ń sìn, á tún wá wọ̀n láti shoulder yìí tá ti wọ̀n tẹ́lẹ̀, à wọ̀n débi tó bá curve jù lára ẹni tá a bá fẹ́ ránṣọ fún. Ẹ rí pé ibi tí skirt yẹn ti bẹ̀rẹ̀, ibi bẹ̀ ló curve jù lára títí ẹ̀. Á bẹ̀rẹ̀ láti ibi shoulder yẹn títí débi tí line skirt yìí ti bẹ̀rẹ̀, nítorí pé ibi bẹ̀rẹ̀ ló curve jù. Òun la máa ń pè ní, òun ní waist line. So waist line yẹn la máa fà sí somewhere here. So ìgbà tí mo wọ̀n, shoulder to waist títí ẹ̀ is 15. So láti ibi shoulder yìí, ẹ wọ̀n 15, because shoulder to waist títí ẹ̀, ibi tó wà curvy, 15 ni, 15 ló ti bẹ̀rẹ̀. The same thing náà lẹ máa mark, ẹ wá trace line yẹn. So from the shoulder line, a wá wo length of the blouse tá fẹ́ rán, that is the hip line. Length yẹn náà ni hip, nítorí pé ibi hip ni blouse máa ń sábà dé. Hip line títí ẹ̀, láti ibi shoulder line yìí náà lẹ ti máa gbé wá báyìí. Ẹ mark 22 ni mo fẹ́ fi ṣe length of the blouse. Shoulder line lélẹ̀ báyìí, eléyìí ni bust line, this is the waist line, and hip line ni ti last one. Bákan náà, ìyẹn á ṣẹ̀ṣẹ̀ wá fi allowance tá a máa fi rán, ìyẹn á fi ìyẹn náà sí. Tó bá yẹ pé 1 inch ní any amount, bóyá ẹ fẹ́ fi, ẹ fẹ́ fold ẹ̀ ní abẹ́ fẹ́ hem ẹ̀, ó depend iye tẹ́ bá bẹ́ ṣe fẹ́ jẹ́ kí hem yẹn ṣe fẹ̀ sí, bóyá 1.5, bóyá 1 inch. So mo fi 1 inch sílẹ̀. So lẹ́yìn tá a ti fa gbogbo ẹ̀ tán báyìí, the next thing tó kù ni pé òun ni measurement of the bust, nítorí pé tá a bá mọ measurement of the bust, a lè lè fa. Ẹ mọ̀ pé armhole ló wà níbí ibà. Bust measurement ló máa jẹ́ ká lè determine nǹkan tá a máa ṣe fún, tá a máa ṣe sí armhole, torí òun la máa connect ẹ̀ mọ́. So the next thing ni pé round, ìyẹn á wọn gbogbo ẹ̀ lọ round báyìí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ yọ kó fẹ́ sí, ó ti yé yín. Bust ẹ̀ is 35. Six tó jẹ́ pé aṣọ tá a rán yìí, basic bodice, ìyẹn máa ń fold ẹ̀ sí méjì ni, ìyẹn máa ń fold ẹ̀ báyìí sí méjì. So folding yẹn, bá ṣe fold ẹ̀ sí méjì yìí, òun náà la ṣe máa fold tẹ̀yìn náà sí méjì, tó túmọ̀ sí pé 1, 2, 3, 4, tíwájú méjì, tẹ̀yìn náà méjì. So ìtumọ̀ ẹ̀ ní pé any measurement tá a bá measure, ìyẹn gbọ́dọ̀ divide ẹ̀ by four. Bust is 35.
So 35 yẹn, tẹ́ bá pín tape rule yìí sí méjì báyìí, tẹ́ ṣe sí méjì, ẹ mọ̀ pé ẹ ti divide by two nìyẹn. So ìtumọ̀ ẹ̀ nípa ẹ tún máa ṣe lẹ́lẹ́kẹ́ ẹlẹ́ẹ̀kejì. Ìtumọ̀ ẹ̀ nípa ẹ tún máa turn again lẹ́lẹ́ẹ̀kejì. Ẹ ti rí pa ti divide by four, which is 8.5 and quarter. Òun ni bust ẹ̀. So ibi tẹ́ bá ti wọ́n bust yẹn, ẹ kọ́kọ́ fi bóyá chalk lẹ́ ń lò àbí kíni, ẹ kọ́kọ́ fi indicate. So 26 ní waist jẹ́. So the same thing tá a ṣe sí bust, òun náà la máa ṣe sí waist. A divide by four. So tá a bá divide the waist 26 by four, á fún wa ní 6.5. 26 divided by two lélẹ̀, ó fún wa ní 13. So 13 divided by two, ẹ rí báyìí, ó fún wa 6.5. So bó ṣe wá jẹ́ 6.5 yìí, a lè dúró síbẹ̀ o, nítorí pé waist ibi bẹ̀ la ti máa ń mú dart. À mú half lẹ́gbẹ̀ẹ́ kínní, à mú half lẹ́gbẹ̀ẹ́ kejì. Tá bá mú dart, ó máa ń lọ sókè lọ báyìí, ṣùgbọ́n bí la ti máa ń fà á jù. So nítorí dart yẹn, àwa lè dá ti waist yìí, a lè dá dúró síbẹ̀. So a máa add 1 inch sí. So lẹ́yìn yẹn, hip yẹn náà, òun náà jẹ́ the same thing pẹ̀lú ti bí hip, which is 35. So gbogbo line tá a fà yìí, 8.5 and quarter, òun la máa fà lọ báyìí. Ti bust àwa bá hip, a fà ti bust lọ síbi waist, a dẹ̀ fà lọ sí hip. Láti èjìká bí sí ibi, so ibi bẹ̀ la wá fẹ́ wọ́n sí. Òun tiẹ̀, a máa ń divide by two. Ẹ mọ̀ pé back lásán òun la measure báyìí, ó ti yé, a measure wájú mọ́. So tó bá ti di tọ̀rọ̀ ti shoulder yìí, a máa mark ẹ̀, a máa ń divide by two, unlike àwọn eléyìí tó jẹ́ pé a divide wọn by four. Shoulder yìí, a máa mark, a máa ń divide by two ni. So shoulder ti tiẹ̀ 15, tá bá divide by two, ó máa fún wa ní 7.5. 7.5 yẹn, òun la máa ń wọ̀n bí. So nítorí pé èjìká wa ó slant, normally èèyàn máa ń èjìká slant. So nǹkan tá a máa ń ṣe níbi èjìká yẹn ni pé a máa ń come down by 1 inch, nítorí pé bí èjìká ṣe rí, èjìká wo kí n straight tán pátápátá. So shoulder slant, so 1 inch lòun. So òun lẹ máa fà lọ báyìí. But before then, ẹ mọ̀ pé shoulder ni láàrin shoulder, neck lélẹ̀. So ìtumọ̀ ẹ̀ ni pé a ní láti gé ibi ọrùn. Lára nǹkan tó lè rú ẹni tó bá jẹ́ beginner, lára nǹkan tó lè rú wọn lójú ni pé kí ló dé tó fi jẹ́ pé neck ń sìn, ibi ẹ̀gbẹ́ la ti fẹ́ gé, ìgbà tó jẹ́ pé àárín ni ọrùn wa wà. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní a máa ń fold aṣọ sí méjì báyìí bí eléyìí, nítorí pé mo kàn ń explain, òun ló jẹ́ kí n lọ ẹyọ kan. Ṣùgbọ́n normally, bẹ́ẹ̀ ṣe máa ṣe ní tẹ́ bá, ó gbọ́dọ̀ wà on fold tẹ́ bá fẹ́ ṣe. So reason tí neck yẹn, òun ló wá fà á tó fi jẹ́ pé ẹ̀gbẹ́ báyìí òun ni a ti máa fa neck, nítorí pé by the time tẹ́ bá gé neck lẹ́gbẹ̀ẹ́ báyìí, any shape tẹ́ bá fẹ́ tẹ́ fún, ẹ mọ̀ pé ó padà bọ́ sáàrin báyìí. So bó ṣe máa rí náà nìyẹn. Tẹ́ bá fold ẹ̀ sí méjì, by the time tẹ́ bá gé, tẹ́ wá fi open kíní yẹn, àárín ló máa bọ́ sí. So neck yẹn, 3 by 3 òun la máa fi ṣe, nítorí pé eléyìí jẹ́ front, nítorí pé ọrùn ti iwájú ó máa ń fẹ́ yàtọ̀ sí tẹ̀yìn. Ó wá depend wo style tẹ́ bá fẹ́ ṣe, ẹ wá shape ẹ̀. Ṣùgbọ́n before then, since tó jẹ́ pé three la mú, láti lè jẹ́ kí sí line yẹn straight, ẹ gbọ́dọ̀ mark three yẹn náà lẹ́gbẹ̀ẹ́ ibi tí three eléyìí ti end. So ẹ connect pẹ̀lú three eléyìí náà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ mọ̀ pé shoulder yìí 7.5 ni. So mo sọ lẹ́ẹ̀kan, mo ní a máa come down by 1 inch.
So yẹn la máa slant wá síbi ọrùn báyìí. So ibi tí 1 inch yẹn dé, ẹ slant ẹ̀ wá sọ́rùn, ibi tọ́rùn ti bẹ̀rẹ̀. So ibi yìí báyìí, any shape tó bá wù yín, òun nìyẹn máa ń fi sí. Any shape. Tó bá jẹ́ V shape náà lẹ fẹ́ fún, èyí tá a máa fi draw V báyìí, ìtumọ̀ ẹ̀ ní pé ó ti wrong. Ẹ mọ̀ pé a fold ẹ̀ sí méjì, ìtumọ̀ ẹ̀ ní pé any shape tẹ́ bá fẹ́ fún báyìí, half ló gbọ́dọ̀ jẹ́, ó ti yé. Òun ni for instance, tó bá jẹ́ pé V ní í sìn, ẹ rí pé ìgbà tí mo ṣe ẹyọ kan lásán ni mo fún báyìí. By the time tí mo fi open ẹ̀, mọ̀ pé ó padà di V. So any shape tẹ́ bá fẹ́ fún, ó gbọ́dọ̀ jẹ́ half shape yẹn. Armhole lókùn láti bí tẹfà yìí, ibi tí slant yẹn parí sí, òun ni armhole ti máa bẹ̀rẹ̀. Ibi apá armhole, ẹ kọ̀ rọra wọn bí ìyẹn ò kí wọn kó tight, ẹ jẹ́ kó rọra loose díẹ̀, ó ti yé. Àyàfi tó bá jẹ́ pé kò lè nápa, ẹ lè fi wégbà tí aṣọ yín máa lápá, ó ti yé. So èèyàn lè jẹ́ kó tún fẹ́ jù tó bá jẹ́ pé kò lè lápá. Armhole tí mo fẹ́ lò ń bí, òun náà ni 16. Èèyàn máa ń divide òun by 2 ni. So 8 plus 8, 16, that is 16 divided by 2, 8 náà ló fún wa. Measurement bust yìí, òun lẹ máa gbé wá sókè for ease, nítorí pé bí èèyàn ṣe máa ń gbápá lọ sókè gbé lọ sísàlẹ̀. Ẹ rí pé 9 ní látòkè, so 9 yẹn náà lẹ máa fà láti bí láti lè fa line chest line. So after your chest line yìí, measurement táwọn ń bí tó jẹ́ ti bust yìí, òun náà la máa wọ̀n, òun ló tún máa fi rhyme papọ̀. Àwọn 8.5 and quarter ń bí, so a gbọ́dọ̀ wọn 8 at that same thing bí ibà. So a kọ́ connect line yẹn. The next thing ni pé 7.5 táwọn ń bí, òun náà la máa wọ̀n bí láti lè fi connect line yẹn. A gbọ́dọ̀ jẹ́ kó kọ́kọ́ straight náà first. Èèyàn find the midpoint. Midpoint wá jẹ́ 4.